Ènìyàn mẹ́sàn-án ló pàdánù ẹ̀mí wọn lásìkò ọdún Iléyà. Iléeṣẹ́ tó ń rí sí ìrìnkèrindò ojú pópó ní Nàìjíríà, àjọ FRSC, ti sọ pé ènìyàn mẹ́sàn-án ló kú tí àwọn 78 míì sì farapa nínú ìjàmbá ọkọ̀ lásìkò ọdún Iléyà. Adarí iléeṣẹ́ náà lẹ́ka Òṣogbo, Lẹ́yẹ Adégbóyèga, ló sọ bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde kan tí ó fi léde o. Ó ní ìjàmbá ọkọ̀ 13 ọ̀tọ̀ọ̀tọ̀ ló wáyé lásìkò ọdún náà, nínú èyí tí ó kan ọkọ̀ 21 àti ènìyàn tó lé díẹ̀ ní 100, tí 41 nínú àwọn ènìyàn náà sì farapa yánnayànna. Nígbà tó ń ṣàlàyé nípa iṣẹ́ tí wọ́n ṣe lásìkò ọdún náà, Adégbóyèga sọ pé òṣìṣẹ́ tó lé ní 3,000 làwọn dà síta. Gẹ́gẹ́ bí ohun tó sọ, àwọn òṣìṣẹ́ to ara wọn sáwọn ibi tó ṣe kókó láti lè tètè dóòlà ẹ̀mí àwọn tó bá níjàmbá ọkọ̀. Lára àwọn ìpínlẹ̀ tí wọ́n ti ṣiṣẹ́ náà lásìkò ọdún Iléyà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Oǹdó, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó fi kún un pé wọ́n tún ṣiṣẹ́ láwọn márosẹ̀ bíi Ifẹ̀ sí Iléṣà, Iléṣà sí Ìpẹ̀tùjẹ̀ṣà, Àkúrẹ́, Ṣàgámù, Ọ̀rẹ́ sí Benin àti ọ̀nà márosẹ̀ Ìbàdàn, Ọ̀yọ́ sí Ògbómọ̀ṣọ́. Yàtọ̀ sí àwọn tó ṣèṣe lásìkò ọdún Iléyà, FRSC tún fi ṣìkún òfin mú àwọn dẹ́rẹ́bà tó tàpá sí òfin ìrìnnà ọkọ̀ pópó lójú ọ̀nà orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní a mú ènìyàn tó lé díẹ̀ ní 80 ènìyàn tí ó sì jẹ́ pé wọ́n fojú ba ilé-ẹjọ́ fún àwọn ẹ̀sùn ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn wọ́n. A ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ọ̀pọ̀ ènìyàn káàkiri àwọn iléeṣẹ́ ìròyìn, ibùdókọ̀, ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí àtàwọn ibòmíràn tó ṣe kókó. Adégbóyèga wá pàrọwà sí àwọn tó ń lo ojú pópó láti máa ṣe pẹ̀lẹ́ nígbà tí wọ́n bá ń wakọ̀, nítorí pé ẹ̀mí tí ẹ rí yẹn kò láàrọ̀. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.